Ẹ káàárọ̀ àwọn ọmọ Yorùbá káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ Yorùbá. Mo kí gbogbo àwọn ọmọ ìlú Ọ̀yọ́ State pé a kú oríire tí àwọn ọmọ iléèwé àti àwọn olùkọ́ tí ìjọba àpapọ̀ tí wọ́n gbà wọ́n sílẹ̀ lọ́wọ́ àwọn agbésùmọ̀mí, àwọn bandit. Adẹ̀kú àsẹ̀yìndé Mr Michael àtàwọn ọ̀gá méjì náà tí wọ́n pa. Ọlọ́run bò ní jẹ́ ká rírú ẹ̀ mọ́. Àwọn ọdẹ, àwọn ará ìlú tí wọ́n fara gbá, Ọlọ́run bá yóò máa fi sọ̀rọ̀ sọ wa, yóò máa dàbò rẹ̀ bò wá. Kí ni ohun tó ṣẹlẹ̀ nínú igbó? Kí ni ohun tó ṣẹlẹ̀ pẹ̀lú ìrìn àjò wọn láti ìgbà wọn ti kó wọn ní school tí wọ́n fi kó wọn dénú igbó, bí wọ́n ṣe ń ṣí wọn káàkiri láti ibìkan síbì kejì? Kí ni ohun tó lọ gangan? A fẹ́ kí ẹ tẹ̀lé wa ká lọ gbọ́rọ̀ lẹ́nu principal. Dẹ́lẹ́kejì, kí ni èròǹgbà àwọn ará ìlú lórí ń tó ṣẹlẹ̀? Pàápàá jùlọ, ìmọ̀ràn wo ni wọ́n gba ìjọba àpapọ̀, ìjọba state, látàrí ohun tó ń ṣẹlẹ̀ yìí, láti dẹ́kun rẹ̀, láti dínà rẹ̀? Then kí ni ìjọba Ọ̀yọ́ State gangan, kí ni ìlàkàkà wọn, kí ni ìgbésẹ̀ wọn lórí ohun tó ṣẹlẹ̀ yìí láti dáàbò bo míì kí mi bá máa fi ṣẹlẹ̀ mọ́ nílùú Ọ̀yọ́ State, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá? Ẹ tẹ̀lé wa ká lọ gbọ́ ohun tó ń lọ. Ṣùgbọ́n ká tó tẹ̀síwájú, ẹ̀ ń tẹ́ máa sọ fún wa wípé ẹ fẹ́ subscribe láti máa ráwọn channel, láti máa ráwọn fídíò tá à ń ṣe jáde. Fídíò tẹ́ ń wọ, ẹ jẹ́ káwọ́ sàlẹ̀ pẹ́pẹ́tà lọ́wọ́ tá a rí tẹ́ kọ subscribe sí àfikà lé lórí báyìí. Yọ padà yóò di subscribe, yóò gbé iṣẹ́ yóò gba àgọ́sẹ́gbẹ̀ fọ́ ẹjọ́ ká fọ́ lé aago yẹn. Aago yẹn padà yóò dàgó 3. Ẹ̀tẹ̀ tó kí ẹ pátápátá, ẹ subscribe tẹ notification yẹn. Àwọn fídíò tá a ṣe sẹ́yìn ẹ lórí ọ̀fẹ́ láti wò wọ́n. Àwọn fídíò tí ń jáde yóò lè máa bọ́ sọ́wọ́ yín. Ẹ ṣé gan. Ẹ tẹ̀lé wa ká lọ wo ohun tó ń ṣẹlẹ̀ nínú igbó nígbà tí wọ́n fi kó àwọn ọmọléèwé àtàwọn teachers lọ sínú igbó pẹ̀lú àwọn bandit. Kí ló ṣẹlẹ̀? Kí ni tí ojú wọn rí? Ẹ tẹ̀lé wa ká lọ gbọ́.
Of the beating. They will close their mouth, tie it with clothes, and beat them very well. Then the men, they had it worse than us because they were blindfolded, handcuffed, and chained. All of them until they remained two.
Was there any form of molestation on anybody?
Sexual molestation? No.
Mrs. Richard, what next for you now? I mean, what is going through your mind? I know your husband can also wait to get to the church.
I want to see my husband. When I get home, I can think of everything. Definitely, it has to be something that will be good for me.
How do you constantly also pet the children, because they're kids? I mean, how were you able to cope with that?
We sat them up. When we started the first week, they were bringing biscuit for them, maybe to make them comfortable. But along the line, that stopped. Then we had to move from one point to another. That was a major problem we had. When the place is discovered, we have to move, and that starts around 7, 8 in the night. Sometimes we walk 3, 4 hours. That is most of the bruises you see on our bodies.
The children?
Yes. They carry the last three: Salam, Waliyat, and Testimony. The girls, the secondary school girls, they carry the four. The other ones, they have to walk. We fall sometimes a lot.
How long did it take you on that day to navigate through that forest?
When we were taken, my car was used to convey us to a point. That was where we met the primary pupils and their teacher and the teacher. So we had to walk for about 1 hour. They brought bicycle machine and about 10 of them. So we were parked there. And we rode for more than 4 hours, uncharted paths, but they knew their way.
Madam, when you were released immediately, one of the first things you said was, "Where is my car? Where is my husband?" Was there anything that was going on in your mind at that particular time that you wanted an answer to immediately? You want to share with us?
No, what actually happened, I thought they left the car there. The police will have towed the car to their office. But somebody showed me the car where it was burnt. And that was not the part we took. So I think they drove it to that point before it was touched. That was not the way we took into the
Will this impact on you negatively in any way as a teacher going forward?
Going to rural area, take the grace of God. No. With time, I've worked for 28 years. So I have 4 years. With time, maybe I can get over it. But going that far, the distance between that place and Ogbomoso is far already. So I sacrifice a lot when it comes to transportation. Now, coupled with this, I don't know what will happen. Now,
Thank you, ma. Ó ti tó, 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 ó ti rẹ̀ wọ́n, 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 ó ti rẹ̀ wọ́n. Èmi náà join, ṣèbí èmi àti ẹ̀ la wà sálẹ̀.
Bàbá, ó ti tán, ó ti tán, ó ti tán.
I'm not asking any I ask question. A béèrè question, a béèrè question, a béèrè question. Màá mú kí.
Black ẹ máa fẹ́ bílẹ̀ fún yín, mo fẹ́ bílẹ̀ fún yín bí AC yìí ṣé kò wà ń bẹ̀ black ẹ bá yọ ayọ̀.
Ah, bàbá.
Èyí náà nílẹ̀ fẹ́ lọ ṣe ń bẹ̀ ẹ̀ wọ́n lẹ̀.
Kó yọ̀ fóníre, ayọ̀ fóníre, ẹni bá ń fẹ́ dùnnú kó yọ̀ fóníre.
Kó yọ̀ fóníre, kó yọ̀ fóníre.
Ẹni bá ń fẹ́ dùnnú kó yọ̀ fóníre.
Ẹni bá ń fẹ́ dùnnú
Kó yọ̀ fó. Alwazir Akéwùgbà Gold, ọmọ Akéwùgbẹ̀rú, mo tún dé. Kí ni tí mo bá dé lọ́jọ́ ìní? A kú oríire tàwọn ọmọ tí wọ́n bọ́ lọ́wọ́ bandit. Gbogbo ibi tó kù ní Nàìjíríà, Ọlọ́run ọba àlè wọn wọgbó. Àmọ́ o, ǹjẹ́ ẹ mọ̀ pé bí àwa ti ń dunnú, ìbànújẹ́ àwọn kan ni pé àwọn ọmọ yẹn bọ́? Ṣé ẹ mọ̀ pé ìbànújẹ́ àwọn kan ni? Oríṣi lọ́lọ́run dáàyàn. Ọba tó dá olóríire náà ló dá olórí ibú èèyàn. Gbogbo ẹni tínú rẹ̀ ò bá dùn sísẹ̀lẹ̀ oríire tó ṣẹlẹ̀ lóríire, kó lọ ra ṣúgà sílé, kó máa jẹ́ kí jẹ̀dí ọ̀pá ni o. Oríṣi èèyàn mẹ́rin nínú wọn ò dùn. Ọlọ́run sọ fún wa nínú Alukur'an: A'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim, yakhluqu Allahu ma yasha'u wa yakhtar.
كان لهم الخيرة.
Allah.
سبحان الله وتعالى
Amma yushriku. Yakhluqu Allahu ma yasha'u wa yakhtar.
يخلق الله
Ọba mi ló mọ̀ bó ṣe dá ẹ̀dá kọ̀ọ̀kan, tó dẹ̀ fún kálukú ní special ability, special oríire, special orí burúkú. Ọlọ́run ló mọ̀ bó ṣe pín. Ma kana lahumul khiyar. Ẹni àpè lólóríire ò lè sọ́dọ̀ lórí ibú, ẹni akádàrá orí ibú má lórí ò lè sọ́dọ̀ oríire. Subhanahu
wa ta'ala
amma yushriku. Oríṣi èèyàn mẹ́rin nínú wọn ò dùn, bóyá nínú wọn ò dùn tí wọ́n yẹ bọ́ àlìkìyàmà. Àkọ́kọ́, àwọn tínú wọn ò dùn nínú àwọn tí wọ́n jẹ́ olóòbùsàn ẹ̀dá láyé, tínú wọn ò dùn làwọn tó ń fọ̀rọ̀ yẹn ṣe, tí wọ́n fi ń ṣe politics. Àwọn kan bẹ, wọ́n ń lo against the opponent wọn nítorí ìbò tí ń bọ̀. Àwọn kan bẹ tí wọ́n fi ìṣẹ̀lẹ̀ yẹn drag bàbá Tinubu. Àwọn kan fi ń drag Governor Ṣèyí Mákindé. Bẹ́ẹ̀ drag dọ̀là ntọ́lọ́wọ́n bá ṣe ní òṣè. President Tinubu, ọmọ olódò dẹ, ọwọ́ tẹ change, mo rí pé jẹ́ àyè ti change. Ẹ try láti maintain tempo eléyìí o. Láàrin ọjọ́ kan péré tàbí láàrin 24 hours, ìdùnnú méjì ló bá ọmọ Nàìjíríà lórí ọ̀rọ̀ bandit. Báwa ṣe ń dunnú lọ́yọ̀ State, tílẹ̀ Yorùbá ń dunnú, tí gbogbo àgbáyé ń dunnú fún àwọn ọmọ iléèwé wẹrẹ, bẹ́ẹ̀ náà náà ń dunnú ní Maiduguri, wọ́n ń dunnú ní Zamfara. Kí ló fà á táwọn tọ̀hún fi ń dunnú? Ikú Kachala ni o. Bello Sani Kachala àbí Yẹ́lò, ikú tiẹ̀ làwọn ń dunnú lé lórí. Gbogbo ẹ̀yin tẹ́ ń pera yín ní Machala, ọ̀tọ̀ ní Machala, ọ̀tọ̀ ní Kachala. Ẹ̀yin celebrity tẹ́ ẹ lọ gboyè Kachala wá láti African country, ẹ̀yà sọ́ra lásìkò yìí. Tọ́ ọ bá pera ẹ mọ́sálá létí sójà, tọ́ bá rò pé Kachala lòún wí, tọ́ bá he ọ́, ibi ọba ti bá rẹ̀ yá mọ́ràn. Ní tí wọ́n ń pè ní Kachala, ó yẹ apààyàn ní jẹ́ bẹ́ẹ̀, olórí bandit ní jẹ́ bẹ́ẹ̀, olórí terrorist ní jẹ́ bẹ́ẹ̀.
Àwọn tí wọ́n bá ti rí pé léyìí ó lè sùn yàn láàyè tí ó dẹ̀ máa jẹ́, wọ́n gbé oyè Kachalla lé lórí. Àìmọye Kachalla táwọn sójà ti pa o. Ẹ jẹ́ rán yín létí àwọn díẹ̀ tí wọ́n ti kọjá lọ ní 2025. Wọ́n ń pè kan ní Gudao, Kachalla Gudao. Àárẹ̀ bú lọ́lọ́run fi pààyàn. Wọ́n mọ̀ túmọ̀ àìsàn náà, ọ̀rá rẹ̀ kù ni òun bá lọ bẹ́ẹ̀. Nígbà tó tún di 2023, wọ́n ń pè kan ní Kachalla Ali Kawaje. Àwọn ọmọbìnrin lòun máa ń kidnap tí ò rape wọn bó ṣe wù ó. Ẹni wọn bá pè ní Kachalla, ẹni tó ní ọmọ ogun tó pọ̀ ní jẹ́ Kachalla o. Yóò kó àwọn, tẹ́ ẹ bá gbọ́ pé wọ́n kó àwọn ọmọ school níbì kan ní gbogbo ìgbà yẹn, òun ní sábà wà ńbẹ̀. Ọlọ́mọ òun náà lẹ̀ ọbọ̀ sọ́wọ́ ọba àwọn sójà. Ọ̀kan tó wà, wọ́n ń pè yẹn ní Kachalla Ibrahim Batijo, ní Kogi lòun ti dára. Nígbà tó di 2026 lọ́lọ́ ní ọbọ̀ sọ́wọ́ àwọn sójà. Àwọn sójà wa ń gbìyànjú, àfi kọ́lọ̀ kó bá a san gbogbo wọn lẹ́sàn-án dáadáa. Àmọ́ gbà tó di ọdún 2026, ní ọjọ́ bíi few days ago tá a celebrate pé a rí àwọn ọmọ déédéé jọyàn náà lọ́lọ́ ní kọ́wọ́ tẹ Kachalla Sanni Yellow ní Zamfara. Òun ní dára ní Zamfara títọ́ ń dára bọ̀rọ̀ nù. Wọ́n pa á tán, àwọn aráàlú wọ́n wá de òkú ẹ̀, wọ́n dè mẹ́yìn ọ̀kadà, wọ́n wá ń wọ̀ káàkiri gbogbo ìlú kí gbogbo ayé ọmọ rí pé ẹni tó pa gbogbo àwọn lẹ́kún, Ọlọ́run nìkan ló mọ iye èèyàn tó tẹ̀mí tọ́tọ̀ ẹ̀mí tọwọ́ ẹ̀ tó tọwọ́ tiẹ̀ nìkan bọ́. A kó yọ fóníre, kó yọ fóníre, ẹni bá ń fẹ́ dùnnú kó yọ fóníre.
Ẹgbọ́n kó yọ̀ fónírè, kó yọ̀ fónírè. Ẹni bá ń fẹ́ dùnnú kó yọ̀ fónírè.
Ọ̀kan nínú àwọn àfáàgbà tó ti kọjá lọ, lìkúlì náà bí yín náà kọ̀ tún wà kú dàrú ha.
Wàzẹ́lì lílànà kúndàrọ̀ fi kúlè làzọ́tẹ̀.
Wàzẹ́lì lílànà
kúndàrọ̀ fi kúlè làzọ́tẹ̀.
Lìkúlì náà bí yín, gbogbo ànábì kọ̀ọ̀kan tọ́lọ́run rán níṣẹ́ la fún ní ràkúnmí tí ó fi jíṣẹ́. Àwa fún lẹ́ni tí ó pa ràkúnmí náà tínú rẹ̀ ò ní dùn sí dáadáa. Wàdẹ́lì lílànà, Ọlọ́run, gbogbo kùndàrú ayé Nàìjíríà, gbogbo kùndàrú ayé ilẹ̀ Yorùbá, Ọlọ́run báwa dàlálà wọn, yẹ̀yẹ́ wọn, Ọlọ́run kó wọn kó lẹ̀. Inú abímọ kó e dùn, gbogbo ẹni tínú rẹ̀ ò dùn pé ìtúsílẹ̀ dé bá wọn tí wọ́n bọ́ lóríire, Ọlọ́run ò bá a fi dára tó bá wù ẹ́.
Ìkúlè fàmílì
Nákọ̀tún wákùdàrú wá.
Wàzẹ́lì lílànà kúndàrọ̀ fi
Àwọn ẹ̀dá kan bẹ láyé, kùndàrú àkọ́kọ́ tínú wọn ò dùn. Á dá àwọn yẹn ní tìtorí aburú. Àwọn ẹ̀dá kan bẹ láyé, wọn kì í rí ìdùnnú. Aburú táwọn bá rí nínú wọn máa ń dùn. Àwọn kan bẹ bẹ́ẹ̀ nínú ayé, tí wọn bá rí tí wọn ń pààyàn lẹ́kún, àwọn ọmọ rẹ́rìn ni. Bọ́ bá jẹ́ olówó, ibi tí ó máa náwó sí, gbogbo ibi tí ó máa fa ẹkún fáwọn ọ̀ràn kan lòun ó máa lọ náwó ẹ̀ sí. Àwọn kan bẹ, wọn kì í náwó wọn lórí oríire. Ebí àwọn kan náà ń fowó finance ogun, àwọn kan náà ń fowó finance bandit, àwọn kan bẹ bẹ́ẹ̀. Báwọn yẹn bá ń gbẹnu sókè tí wọ́n ń sunkún, òun lẹ̀rín tiwọn. Wọ́n bẹ nínú ẹni tínú rẹ̀ ò dùn o lórí pé Ọlọ́run ní káwọn ọmọ yẹn ó bọ́. Àwọn ẹlẹ́ẹ̀kejì làwọn ní content creator àgbákò, content creator àdánwò. Àwọn kan bẹ tó jẹ́ pé bí wọ́n ṣe ń fa àwọn ọmọ yẹn tí wọ́n fi wọ́n wọ́ traffic, wọ́n rò pé bẹ́ẹ̀ ni ó máa lọ. Kò dùn mọ́ wọn bí nǹkan yẹn ṣe dúró. Gbogbo ẹni tí bá fa wàhálà, ó yá sọ́ra lásìkò yìí. Ara ń kan àwọn alágbàkó content o. Wàláì, tí wọ́n bá gbé ọ hánu, wọ́n ti mọ̀ pọ̀rọ̀ titan lórí ọ̀rọ̀ ti yáwọ́ta. Ẹni ọba kó sí wọn lọ́wọ́ lásìkò yìí, la hawla wala quwwata, wọ́n fi ọta ọjà débi pé àwọn ẹlẹ́ẹ̀kejì, àwọn ẹlẹ́ẹ̀kẹta tínú wọn ò dùn, òun làwọn olóṣèlú tí wọ́n fi ń trade, tí wọ́n fi ń ṣe trade by barter, tí wọ́n fi ń attack àwọn tí wọ́n ń pè ń bẹ́ńkò ìjọba tínú wọn ò dùn sí. Wọ́n ti fi ń drag, wọ́n ti rò pé táwọn fi drag lágbájá wọlé ni. Ọlọ́run wá gbé solution wa. Ó kù bí ó tún kun tẹ́ẹ̀tàn ránjúmọ́ o, ẹ̀yin olóṣèlú bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹrin láwọn tínú wọn ò dùn síwó oríire yìí tọ́lọ́ ń ṣe fúnra Yorùbá, tọ́lọ́ ń tú àwọn ọmọ yìí sílẹ̀, ó làwọn bandit ẹgbẹ́ wọn, torí tí wọ́n bá bú àparò, orí ọmọ àrò àwo. Wọ́n ti rí i pé ọwọ́ ti tẹ àwọn èèyàn àwọn kan níbì kan.
Àwọn tó kù, inú wọn ò ní dùn o, torí àmọ̀ pé mọ̀kànmọ̀kàn oyè yìí ń súnmọ́ láti kan àwọn, pàápàá jùlọ báwọn military Nàìjíríà bí wọ́n ṣe change gear, báwọn DSS Nàìjíríà bí wọ́n ṣe change gear, bí àwọn paramilitary, gbogbo paramilitary àti àwọn civilian JTF nílẹ̀ Haúsá lọ́dọ̀ wa ń bíbà yìí, àwọn association tán kóra wọn jọ bí ìlú ẹkùn, bí wọ́n ṣe gbìyànjú, inú àwọn people yẹn ò lè dùn o, torí wọ́n mọ̀ wípé orí burúkú táwọn ń dálẹ̀ nígboro, wọ́n mọ̀ pọ́nà ṣe tán fẹ́ kásẹ̀ rẹ̀ ńlẹ̀. Tó bá wá rí bẹ́ẹ̀, ẹ jẹ́ ká mọ̀ kínní kan dájú, òdodo ọ̀rọ̀ kò ní ká má sọ òun. Ká dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba àlùkádírì. Ọba náà ló ṣògo, ó ṣògo dára, ó ṣògo, àwa sì mórè. Wọ́n bí wa mùsùlùmí, ó ní mùsùlùmí ó bí wa, ó sàwọn ẹlòmíì wọ́n yà káfíra. Àṣetánì ló pè wọ́n tí wọ́n sì jẹ́ pé tí wọ́n fi ìyapa sẹ́yìn dùlé wàrà. Ó wá tọ́ sí i ká mọ̀ fún un, ó ta wá lọ́rẹ, ká tijú, ká bẹ̀rù, ká ṣe dáradára. Ojú tí ò sí tìjú ń bẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìtìjú ló pàdé fẹ́ni àtà lọ́rẹ.
Ìtìjú ló pàdé fẹ́ni àtà lọ́rẹ̀.
Ìtìjú ló pàdé Ànábì ní idha wudi'a shay'un fi ghairi mawdi'ihi fantasiru sáà.
fẹ́ni àtà lọ́rẹ̀.
Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, mo nímọ̀ràn tó ga fún yín. Bẹ́ẹ̀ bá ti ń misplace of priority, tẹ́ ń lọ gbé àpọ́nlé fún tí ò yẹ kẹ́ ẹ gbà àpọ́nlé fún, òpin débọ̀ nítumọ̀ ẹ̀. Nǹkan mẹ́ta níjọba lè ṣe lásìkò crisis tí ọkàn aráàlú ò fi balẹ̀. Àkọ́kọ́ nínú nǹkan tí ìjọba gbọ́dọ̀ ṣe, ẹ máa appreciate àwọn tó bá ṣe rere, ẹ máa appreciate àwọn tó ṣe dáadáa láàrin crisis tá a là kọjá yìí. Ẹlẹ́ẹ̀kejì, ẹ máa ensure pé justice wà nílùú. Wọ́n ń pa àwọn èèyàn lẹ́kún, wọ́n ń rí àwọn èèyàn jẹ, ọkàn àwọn èèyàn balẹ̀ sọ́lọ́pàá, ọkàn àwọn èèyàn balẹ̀ sí lọ́ọ̀yà, ọkàn àwọn èèyàn balẹ̀ sílé ẹjọ́, ọkàn àwọn èèyàn balẹ̀ sólóṣèlú. Ta ló wá kùtọ̀ máa dámọ̀ ọlọ́ba ìkanra gbogbo ẹ̀ ló fà á tó jẹ́ pé tí kan nú ẹ̀yin olóṣèlú bá ṣe mistake, ara yóò wá ẹ̀yin mọ́ ni, torí ààrí justice. Ìjọba ẹlẹ́ẹ̀kejì, ẹ jẹ́ kí justice ó wà. Ẹlẹ́ẹ̀kẹta, àwọn ìjọba máa apologize lọ́wọ́ aráàlú. Àwọn kọ́ ni wọ́n ṣàbúrú yẹn, but on behalf of aráàlú tàbí on behalf of ìjọba wọn, wọ́n máa ń tọrọ àforíjì. Al-Qur'an ní inna Allaha ya'muru bil adli wal ihsani wa ita'i dhil qurba wa yanha 'anil fahsha'i wal munkari wal baghi ya'idhukum la'allakum tadhakkarun. Kí ni nǹkan tí mo sọ débẹ̀? Àwọn márùn kan bẹ lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ kọjá yìí, hero ni wọn o. Ẹni tí ó bá mọ̀ kó lọ mọ̀. Àwọn akọni látara ìṣẹ̀lẹ̀ kidnapping, àwọn tí wọ́n abduct, àwọn bandit ní Oríire Local Government, àwọn márùn kan bẹ, wọ́n deserve àpọ́nlé títí ayérayé. Àkọ́kọ́ ni tíṣà tí wọ́n pa níjọ́ tí kìíní yìí bẹ̀rẹ̀, àwọn tí wọ́n yìn níbọn àti tíṣà tí wọ́n dúnbú. La hawla wala quwwata illa billah. Ah! Wọ́n deserve àpọ́nlé ìjọba. Bẹ́ẹ̀ bá mọ nǹkan tẹ́ ẹ ṣe, ẹ ro, ẹ wo school tí bá ń bẹ níbẹ̀ tó jẹ́ tìjọba, ẹ sọ lórúkọ àwọn tí wọ́n pa yẹn. Ẹni wọ́n yìn bọn, ẹ sọ lórúkọ ẹ. Ẹni wọ́n dúnbú, ẹ fi school kan sọ lórúkọ ẹ. Ẹ wá tọ́jú ẹbí wọn, ẹ tọ́jú ara wọn, ẹ tọ́jú ara wọn. Àwọn tí wọ́n lọ sọ́run pẹ̀lú omijé ẹkún, Ọlọ́run ló mọ ìpìtànṣẹ́ kan tó lọ o. Kó má bàa wá di ègún lórí orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn irú àkọ́kọ́ nìyẹn. Irú ẹlẹ́ẹ̀kejì, àwọn làwọn ológun tí wọ́n lọ kojú ìjà kankan, pàápàá jùlọ ẹni tí wọ́n ló ṣẹ̀ṣẹ̀ jẹ́ òṣìṣẹ́ sójà bíi oṣù 6 sẹ́yìn, age ẹ̀ just 26, Felix abikina porúkọ arákùnrin náà, tẹ̀mí ẹ̀ bọ́ níbi tí wọ́n ti ń gba àwọn ọmọ yìí sílẹ̀ àtàwọn tí wọ́n fara pa. Wọ́n deserve àpọ́nlé. Lágbàáyé, wọ́n máa ń ṣe mistake kan. Àwọn agbábọ́ọ̀lù àgbáyé, àwọn níjọba ń celebrate. Àwọn celebrity àgbáyé, àwọn níjọba ń gbà pẹ̀lẹ́ fún. Ẹni tó lọ gba cup ẹyọ kan wá ní World Cup tàbí ní African Cup of Nations, ìjọba ó gbé gbogbo àpọ́nlé fún wọn, á jó pàdé ẹ̀, wọn á fún wọn nílé, wọn á fún wọn ní millions of dollars. Ẹni tó sọ ẹsẹ̀ kan nù lójú ogun, sójà tí wọ́n fìbọn gé lẹ́sẹ̀, kí la ṣe fún un? Mo mọ̀ pé ìjọba ń gbìyànjú, mo ń tún sọ fún ìjọba pé kán tó mọ̀ra sí ni o.
Torí tí kú bá ń pojú gbà ẹni, òwe ńlá ní pa fáwọn tó kù. Níbi kíjọba ó máa appreciate àwọn tó kú sójú ogun, bí gbogbo ìlú ṣe ń celebrate nísìnyí pé wọ́n rí àwọn ọmọ yẹn. Ǹjẹ́ ẹ rántí pé àwọn family kan bẹ nínú ìbànújẹ́? Àwọn family Felix, àbí kí lorúkọ sójà yẹn, wọ́n bẹ nínú ìbànújẹ́ ayérayé. Kí n la fẹ́ ṣe tá a fi compensate àwọn náà? Gbogbo àwọn tí wọ́n kú sójú ogun ní Zamfara, àwọn tí wọ́n kú ní ti Kogi, àtàwọn tí wọ́n kú ní ti Sambisa, kí nìjọba fẹ́ ṣe fún wọn? Kí lẹ ti ṣe? Kí ni additional tẹ́ fẹ́ ṣe kórè àwọn tó kù lẹ́yìn ó lè yá? A mọ̀ pé game yìí ti change, nǹkan tí ń yíwọ́ lọ fáwọn bandit, bí ó ṣe yíwọ́ títí ayé nìyẹn fún wọn lábáríkà Alukur'an. Àmọ́ o, ẹ jẹ́ ká wá nǹkan tá a ṣe. Aláwọn kan lọ gba cup ẹyọ kan wá, gbogbo Nàìjíríà sì celebrate wọn. Àwọn kan sì sọ èèyàn nù, wọ́n sọ ẹ̀mí nù, wọ́n sọ ẹsẹ̀ nù, wọ́n sọ apá nù, ẹlòmíì fọ́ lójú, ẹlòmíì rún bàdí. Àwọn family tí wọ́n máa wà nínú òkùnkùn, tí wọ́n máa sunkún. Látẹ́lílì mọ̀nà ìdààmú kúńtà mùkútàdìrà.
فالظلم يرجع عقباه
Ìlànà dàmí fàdúlímù yàríjì òkúbá tanamu àìnáka
إلى والمظلوم متبع يدعو عليك وعين الله لم تنم.
Yẹ̀dí aláìka wà nù láì làmútaná. Bàbá bọ́ọ̀lù kan bá kú lórí field, ẹ mọ iye ń tẹ́sẹ̀ fáwọn ọmọ ẹ̀, ẹ ra àwọn ọmọ ẹ̀ nílé ìwé ọ̀fẹ́, ẹ gbé wọn lọ ìlú òyìnbó. Àwọn sójà tí wọ́n kú sógun, kí lẹ fẹ́ ṣe fọ́mọ wọn? Kí lẹ fẹ́ ṣe fún ìyàwó wọn? Kí lẹ fẹ́ ṣe fún bàbá tó bí wọn tó rò pọ́mọ ní òsì ń tọ́mọ ò sí mọ́? Kí lẹ fẹ́ ṣe fún ìyá tó bí wọn tó ti rò pọ́mọ ní òsì kú òun tọ́mọ ò padà sí mọ́? Ẹ̀yin ń bẹ lórí ìjọba, ẹ̀ ń bẹ nínú ayọ̀, ẹ̀ ń sùn lọ́wọ́. Àwọn ọ̀rọ̀ ọ̀run sùn, wọ́n dàrún mọ́jú. Yẹ̀dí wọn àlàyé wà áìnú láì lámútànà mi.
يدعو عليك وعين
Nà láì lámì. Àwọn sójà tí wọ́n kú sógun Biafra níjọ́sí àtàwọn tó dáàbọ̀, Ọlọ́run ló mọ iye wọn tí ń ṣépè lé Nàìjíríà pé wọn ò lè rọ́nà lọ nítorí pé wọ́n believe pé injustice wà. Àwọn tí wọ́n kú during operation Gbòòrò, Ọlọ́run ló mọ iye family wọn tí ń ṣépè fún Nàìjíríà. Ẹ wá járe ègún kúrò, ẹ járe èpè kúrò. Àwọn tí wọ́n kú sójú ogun, ẹ tọ́jú òkú wọn, ẹ ọ̀nà wọn, ẹ wá tọ́jú ẹbí wọn, ẹ tọ́jú ara wọn, ká lè bá a bọ́ níbi ìdájọ́ Ọlọ́run. Kò síbi tẹ́ ẹ ti dárúkọ yín tí ò ti sínú ìwé ìtàn o. Kódà ẹ ti wọ Guinness Record, ẹ ti wọ Google, ẹ lọ type orúkọ yín sórí Google, yóò gbé jáde pé ara àwọn tí wọ́n ní ṣòro báyìí. Opportunity ńlá ni fún yín láti fi wọ any country lágbàáyé tí wọ́n ní deny yín, torí ẹ mọ̀ wípé ara àwọn tí wọ́n fìyà jẹ làwọn eléyìí. Ìjọba, ẹ ṣe dáadáa fún wọn o, nítorí òní kọ́, nítorí ọ̀la ni, ká lè máa rántí yín dáadáa. President Tinubu, ọmọ olódòdẹ, ẹ tí ì dépò ààrẹ tẹ́ fi ń ṣe dáadáa fáwọn èèyàn. Ẹ build àwọn family àwọn tí wọ́n kú, ẹ build family àwọn tí wọ́n ṣẹ́kù, àtẹni tó kú, àtẹni tó kù. Ẹ wá ṣe dáadáa sí local government yẹn, pàápàá jùlọ Ọ̀yọ́, Old Ọ̀yọ́ National Park. Àti kó àwọn ọmọ tí wọ́n kó kúrò ńbẹ̀. Ṣé ìjọba ó gbàgbé Old Ọ̀yọ́ National Park? Yóò tún padà sí títẹ̀yìn tí wọ́n á tún take over abẹ ní àwọn tí wọ́n ń jí nǹkan. Ẹ tiẹ̀ gbọ́, gbogbo ẹ̀yin tẹ̀ message mi, èmi ò ń ṣe sójà, mi ò ń ṣe ọlọ́pàá, mi ò ń tẹ̀ ń sọ lóòtú ìjọba. Ẹ̀yin ará Àgbẹ̀tì, ẹ̀yin ará Ìgbòho, ẹ̀yin ará Káyàmọ́, tẹ̀ ń send fídíò, message oríṣiríṣi. Tèmi ti jẹ́ tí màá lọ ka tírélà tí ń kó lithium lójoojúmọ́. Ẹlòmíì ní lójúmọ́ kan 100 tírélà ń jáde. Ìyẹn ò kàn mí. Fadhakir fa innaka mudhakkir. Kémi ó wí ní tèmi, kí n jíṣẹ́ tọ́lọ̀ rán mi láì tijú pé mo súnmọ́ àwọn tí ń bẹ níjọba, torí mo súnmọ́ àwọn tí ń bẹ níjọba, àti president àti gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, mo súnmọ́ wọn. Mi wá gbọ́dọ̀ tijú tí mo bá fẹ́ jíṣẹ́ Ọlọ́run, nítorí kémi ó lè látúbọ̀tán rí, káwọn náà ó lè látúbọ̀tán rí, kí n dẹ̀ lè láròjàre níwájú Ọlọ́run. Ẹ̀yin tẹ́ ẹ nílùú, ẹ̀yin lẹ nílùú yín, ẹ̀yin ní ká ẹ dìde, ẹ kọ lẹ́tà síjọba, ẹ lọ bá ìjọba ṣe meeting. Tí wọn bá kó lithium ìlú yín tán, ìlú lè rí mẹ́lẹ́rùkú tàlùkì àwọn Ọlọ́run ó fi dé. Nítorí lè sọ̀lú yín dà gẹ́gẹ́ bí Èkó ṣe rí ní tí wọ́n ń jí kó yẹn. Ẹ lọ bẹ̀ ìjọba kíjọba ó dìde ni kan bá yín protect ibẹ̀. Gbogbo àwọn àlejò, uninvited guest táwọn ti settle síbẹ̀, tí wọ́n lè sọ̀tàn pé over 50 years náà bàbá àwọn ti dé yìí, Ìjọba, ẹ wá bí tẹ́ kó wọn lọ o. Òun kálukú ló láàyè ẹ o. Ẹranko lẹ́lẹ́ fi bẹ̀ yẹn lẹ̀ fún. Ẹ má fi bẹ́ẹ̀ lẹ̀ fún ẹranko ènìyàn. Ẹranko original ni ẹ fi bẹ́ẹ̀ lẹ̀ fún. Ẹ ló bẹ̀ fún nǹkan rẹ, torí èní kọ́, torí gbogbo ntẹ́ ẹ bá ṣe ni ó padà dìtàn. Wà máa mí káàtì bí ní ìlàsàyẹ fún náà.
ويبقى دار ما كتبت يداه.
ويبقى
دار ما كتبت يداه.
Tá a bá wà mọ nǹkan tá a lè ṣe lórí Old Ọ̀yọ́ National Park, ẹ gbé fún àwọn private security, ẹ gbé fún Sunday Igboho ìlú ẹkùn. Báwọn yẹn bá di multi-billionaire níbẹ̀, ara wa ni, náàmù ni, àárín wa ni, ilẹ̀ wa ni, ọmọ state yẹn ni, ìlú tí wọ́n bí òun sí tún ni ló wà.
Ẹ ṣe gan, ọ̀rọ̀ la gbọ́ yẹn o. A rí i wípé bí nǹkan bá ṣe ń lọ, a ò ní jẹ́ kí etí yín kò di sí i, a dẹ̀ ní jẹ́ kó fò wá rú. Kò sí nǹkan tẹ́ méjì tẹ́yìn láti ti fún wa wípé ẹ má bá wa like fídíò yìí, ẹ má bá wa share rẹ̀, ẹ dẹ̀ má bá wa comment. Then àwọn tá àti subscribe tẹ́lẹ̀, subscribe. Àwọn tá a subscribe tẹ́lẹ̀ kan ni, àwọn tá a wá ti subscribe lórí alábàá kẹ́yìn tẹ́lẹ̀ pípa àkọ́kọ́ ní láti wo fídíò tá à ń ṣe. Ẹ jẹ́ ká ó sàlẹ̀ fídíò pápátá lọ́wọ́ tó wá lè tẹ̀ kó subscribe sí SUBSCRIBE, subscribe. Ẹ jẹ́ ká ra fìkà lé lórí, yọ padà yóò di subscribe, yóò gbèrè sí ẹ̀yọ́ gbàgbọ́ sẹ́gbẹ̀ẹ́. Jẹ́ ká fọwọ́ tẹ aago yẹn mọ́lẹ̀. Aago yẹn padà yóò di mẹ́ta. Ètò wà lókè pátápátá yẹn gangan ní káfíkà tẹ notification yẹn, ìtanilógún nìyẹn. Ní kí tá bá ti wà lórí live, ẹ mà rí wa o. Ní kí tá bá ti gbé live jáde, tá bá ti gbé fídíò jáde, ọ̀kan, méjì, mẹ́ta tàbí jù bẹ́ẹ̀ lọ, tá bá ti gbé short jáde, táwọn yẹn bá ń comment, tẹ̀ dáhùn sí comment, ẹ̀yin lẹ́kọ̀ọ́ mọ́rún gbogbo tó ń lọ lórí channel. Ọ̀fẹ́ tẹ̀ ló bá dé, YouTube ní Jacob nínú àkáǹtì wa. Ọ̀yá, ẹ jẹ́ ká subscribe ká lè máa ráwọn fídíò mi ti máa bọ̀, pàápàá jùlọ àwọn tá a ti ṣe sẹ́yìn. Tá bá ti ń wọ àwọn fídíò tẹ̀yìn yẹn sí làwọn tiwájú yìí ọmọ yìí wa dáadáa, torí pé sísẹ̀ ń tẹ̀lé là ń ṣe wọ́n bọ̀. Ẹ ti máa ń wo tiwájú nìkan, tẹ̀ bá wà wọn tẹ̀yìn, ọ̀rọ̀ yìí ò lè yé wa dáadáa bọ̀ kó lè yé wa lẹ́kùnrẹ́rẹ́, ká mọ ibi tílẹ̀ Yorùbá ti ń bá bọ̀, ibo la bá dé, ibo la dojúkọ, pàápàá jùlọ ìlú Ọ̀yọ́, ibo la ti ń bá bọ̀, ibo la bá dé, ibo la dojúkọ, á dojúkọ bí tọ́da adẹ́gúnlẹ̀ síbùtì ayọ̀, kó lè yé wa dáadáa. Ẹ ṣé gan, ẹ jẹ́ ká tún máa retí fídíò míì láìpẹ́.